Dámira, ẹ máa dámira. Mi fẹ́ ó ní mo fẹ́ pẹ̀ sọ ni mo fẹ́ sọ ní tiwantiwa. Ẹ̀yin obìnrin, ẹ máa dámira. Ẹ̀yin ọkùnrin náà, tẹ bá ń ṣe tibítibí fún ìyàwó yín lọ́wọ́, tó bá dámira, tó wá mú sound wá, kò ṣe pé obìnrin yẹn ń ṣera nù, kò ṣera nù. Mo tún ti dé lórí program lẹ́nu. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, pàdí yín, Tóyìn Tòmátò, ọmọ wọn lókè àgbòbìjẹ́ ń jẹ̀bú igbó, ọmọ tàǹgìrà màsàn, ọmọ orí mọlúsì. Mo tún ti dé o. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin ọkùnrin, ọ̀pọ̀ ọkùnrin ni kò kí jẹ́ kí ìyàwó ẹ̀, kò jẹ́ kí abẹ́ ìyàwó ẹ̀ tutù ní time tó bá ń ṣe tibítibí lọ́wọ́. Tẹ́yìn bá ṣàti tẹ́ ti da tiyín, tẹ́ ti da tọwọ́ yín lẹ̀, ẹ kọ̀yìn sóbìnrin yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ káwọn obìnrin yín, ẹ máa má bẹ́ wọn tutù. Ẹ mọ̀ pé tí abẹ́ obìnrin ò bá tutù kẹ́ tó bẹ̀rẹ̀ gbélaga sí logo, ó lè lọ hurt obìnrin yẹn. Ọ̀pọ̀ obìnrin ló jẹ́ pé ìgbín onírun ẹ̀ ó máa bó yánnayànna tó bá ṣe tibítibí tán. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kábẹ́ wọn máa tutù. Ẹ bá wọn ṣeré, ẹ fi jígà yín, ẹ fi cucumber yín, ẹ fi orí ìdán wọn, ẹ fi ṣeré. Ṣé mọ̀ gbogbo ìgbà tẹ́ bá ń fi ìfẹnukonu, tẹ́ ẹ̀ ń lá gbogbo anything liable lábẹ́ wọn yẹn, abẹ́ àti tutù. Tẹ́ bá ń fi ọwọ́ tẹ́ ẹ̀ fi dábìrà sábẹ́ wọn, abẹ́ àti tutù. So tẹ́ bá ti wá fẹ́ ṣe kinní yẹn gangan, ó máa easy. Ẹ rọra wọlé sòsè ni, kò ní sí pé obìnrin máa máa ranjú. Ẹlòmíì á sì máa mú lubricant, á sì máa fi kọ̀ ẹ́ nídìí gbogbo yẹn. Ẹ bá obìnrin ṣeré, kẹ́ jẹ́ kábẹ́ gan mọ̀ pé nǹkan wọ abẹ́. Tẹ́ bá ń sọ̀rọ̀ tó mú ọ̀rọ̀ ìsọkúsọ, ó máa tún jẹ́ kábẹ́ obìnrin tutù. Ẹ̀yin ọkùnrin, mo ń já yín ni o. At least kẹ́ tó di pé ẹ fẹ́ ṣe kinní, bóyá lọ́sàn-án ẹ ti fún ní naughty message, á ti mọ̀ pé alẹ́ kóun tètè máa prepare òun lálẹ́ nípa ẹ fẹ́ gbá, ẹ fẹ́ play ball alẹ́. Ẹ talk naughty fún. Tẹ́ bá ń bá sọ̀sọ́kùsọ, á ti jẹ́ kára ẹ ti wà lọ́nà ọ̀lẹ̀ kó tó di pé kí á ti prepare fún yín. Ẹ fi kíní yín, ẹ fi ṣeré lábẹ́, ẹ fi dábìrà sábẹ́. Ṣe rí, tí abẹ́ obìnrin bá tutù, ó túmọ̀ sí pé ọkọ yẹn mọṣẹ́ tó ń ṣe, ó túmọ̀ sí pé ọkọ yẹn ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó ṣe. Tó bá mú sound wá, ẹ má rò pé bóyá oníṣekúṣe ni o. Torí àwọn ọkùnrin mi wà ẹ àwọn ìyàwó mi, ẹ̀gbà tí mo ṣe kíní kan, gbogbo ẹ ti tutù, ó ti da gbogbo ẹ lẹ̀. Love, ó love yín ló ṣe tètè dálẹ̀. So ìbálòpọ̀ ó ní sound tiẹ̀ lọ́tọ̀. Sound yẹn kẹ̀dẹ̀rẹ̀, tí sound yẹn àti tóbìnrin bá tún yàtà tó ń yàtà tó bá wọnú ra wọn, ó máa yẹ kí ìbálòpọ̀ máa jẹ́ kó dùn. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Mo dẹ̀ máa ń sọ fún yín, tẹ bá ṣe ń bọ́ wọn ní ẹnu, ẹ máa bọ́ wọn lábẹ́. Tẹ bá ṣe ń bọ́ wọn lábẹ́, abẹ́ bíbọ́ kọ́ nìkan ló lè ṣe o. Tẹ bá ṣe ń bọ́ wọn lábẹ́, ẹ máa bọ́ wọn lẹ́nu. Ẹ fi ó bá àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín lò. Mi ní rí jù lọ lórí program lẹ́yìn. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.